Kí ni ọdún 2025 yìí mú wá fún ẹni tó ń lo ìràwọ̀ Pisces? Àwọn tó ti bí láti February 19 lọ dé March 20, kí ni ọdún 2025 yìí mú dání fún wọn nínú ìrìn àjò ìfẹ́, ibi iṣẹ́ àti ibi owó, àlàáfíà ara, nínú ẹgbẹ́ àti family? Lẹ máa gbọ́ láti January dé December. Ẹ má gbàgbé láti subscribe, ẹ like, ẹ share fídíò yìí sí àwọn èèyàn pàtàkì yín. Nípa ìrìn àjò love fún ẹni tó jẹ́ Pisces láti January lọ dé ìlàjì February, àṣepapọ̀ Venus àti Neptune nílé Pisces gangan pẹ̀lú planet Uranus nílé Taurus máa jẹ́ kí ìrìn àjò ìfẹ́ fún ẹni tó jẹ́ Pisces máa dùn dáadáa ní time yìí. Àǹfààní wà fún ẹ̀yin tẹ́ ti fẹ́ ìyàwó àbí tẹ́ ti fẹ́ ọkọ láti ṣe àtúnṣe ìrìn àjò yín. Tó bá jẹ́ pé láì gbọ́ ara èèyàn yìí kan wà tẹ́lẹ̀, ní àsìkò yìí lẹ máa sọ tẹ́ máa fi gbọ́ ara yín, tẹ́ máa ṣe àtúnṣe ẹ̀. Fún ẹ̀yin single ní time yìí, enjoyment yẹn máa pọ̀ ní time yìí tó máa tìyàn sínú ìrìn àjò ìfẹ́. Irú àǹfààní yìí kò kì í wá ní ẹ̀ẹ̀mejì, nítorí ẹ̀ ẹ lo opportunity yìí. Ṣùgbọ́n ẹ máa ṣọ́ra, ẹ má rìn jìnnà nínú ìrìn àjò kan kó tó di pé ẹ máa wá wádìí ẹ̀ bóyá ó wà okay pẹ̀lú ìràwọ̀ tí àbí kò wà okay, nítorí bí time yẹn ṣe wà, passion yẹn máa tìyàn sínú ẹ̀, bí love yẹn máa wá nágbára sí. Tó ń bá wá sọ fún yàn pé ìrìn àjò yẹn kò wà okay pẹ̀lú èèyàn, ó máa wá difficult fún yàn láti fi irú ìrìn àjò bẹ́ẹ̀ lẹ̀. Neptune tó máa jáde nílé Pisces ní March 30 tó máa wọlé Aries, ó di October 22 kó tó padà wálé. Ó máa jẹ́ kí ọkàn Pisces máa free, tó máa jẹ ìgbádùn ohun tó ń pè ní ìfẹ́. Oṣù April náà, surprise ló mú wá fún ẹni tó jẹ́ Pisces nínú ìrìn àjò love, àgàgà àwọn single. Àwọn ìpàdé gidi ò tíì tán tẹ́ máa máa fi pàdé àwọn olólùfẹ́ gidi. Bẹ́ẹ̀ náà ni ní time yìí, ẹni tó jẹ́ Pisces, passion ló máa máa fi ṣe love. Kò ní ní sùúrù rárá, á máa máa ṣe bíi pé kán gbé ìyàwó sílé àbí kán lọlé ọkọ ní time yẹn. Ṣùgbọ́n àkíyèsí kan ṣo tó wà ńbẹ̀ náà ni pé ẹ má tètè fọwọ́ sínú ìwé láì tí ì jẹ́ pé ẹ ti wádìí ìrìn àjò yẹn dáadáa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ máa wá nágbára jù, kán wá sọ fún yàn pé ìrìn àjò yẹn pé kò wà okay, pé kí yàn filẹ̀, ó máa wá jẹ́ nǹkan tó máa ká èèyàn lára. Ẹ̀yin tẹ́ ti fẹ́ ara yín sílé, àsìkò yìí ni àsìkò tẹ́ máa lò tẹ́ máa fi gba ọkàn ẹnì kejì tí ìfẹ́ máa tight gan. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń doubt àbí ẹni tó ń ro méjì sí ìkejì ẹ̀ tẹ́lẹ̀, àsìkò yìí ìpínyà máa yá ní pápápá tán máa fi kọ ara wọn. Nínú oṣù May, tẹ́ bá fẹ́ kí love yẹn máa continue láti máa dùn dáadáa, ẹ máa try láti gbọ́ ara yín yé ní ibi iṣẹ́, nítorí nínú ẹ̀yin méjèèjì, ẹni tó jẹ́ ọkọ àti ìyàwó, ẹnìkan máa fi iṣẹ́ síwájú love. Tí ẹnìkejì ò bá mọ̀, á máa rò wípé ìkejì tòun ò like òun mọ́. Venus nílé Taurus máa jẹ́ kí happiness máa pọ̀ fún ìrìn àjò ìfẹ́. Jupiter náà máa kó ìdíwọ́ ìdènà kúrò fún àwọn olólùfẹ́ Pisces. Ẹ̀yin single, ẹ máa rí pé àsìkò yìí, àwọn tí ọjọ́ orí wọn ti kéré sí ọjọ́ orí yín lẹ máa máa like láti súnmọ́ jù, nítorí Pluto máa jẹ́ kẹ́ máa gbọ́ ara yín yé pẹ̀lú ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ ju àwọn tó ti pẹ́ nínú ẹ̀ lọ. Láti ìparí June àti oṣù July, ọ̀rọ̀ ìfẹ́ kò ní jẹ́ pàtàkì kan fún ẹni tó jẹ́ Pisces. Wá kàn rí wípé àwọn ti be happy pẹ̀lú erépa, nítorí Venus nílé Gemini lọ connect mọ́ Saturn nílé Pisces, a máa jẹ́ kí ọkàn Pisces máa ṣe púpọ̀. Ọkàn wa máa fò káàkiri bí labalábá tí kò ní jókòó sí ibì kan. Ṣùgbọ́n mistake ní kíní yìí jẹ́, nítorí tó bá wá rí bẹ́ẹ̀, ẹnì kejì òun náà wá show ara ẹ̀ fún ẹni tó jẹ́ Pisces pé òun náà ní ìwà tí ò dá, but òun fi pamọ́ ni. Jẹ́jẹ́ ni èèyàn máa ṣe ní time yìí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìwà ara èèyàn á máa jẹ́ kí ìkejì èèyàn á máa rin ìrìnkúrìn, nǹkan tí èèyàn ò ní wá like. Jupiter nílé Cancer nínú oṣù August máa wá ṣe àtúnṣe àwọn ìrìn jágajàga tó wà nínú oṣù July yẹn tó bà ìrìn àjò jẹ́ fún ẹni tó jẹ́ Pisces lọ́nà ìfẹ́. Ó máa wá ṣe àtúnṣe àwọn nǹkan yẹn tó máa fi gbọ́ ara wọn yé padà. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tẹ́ ti mọ ara yín lò nínú oṣù July yẹn tí kò sí jágajàga kan, ìrìn àjò ìfẹ́ máa wá nágbára sí nínú August yìí, tẹ́jọ́ máa máa jẹ, tẹ́jọ́ máa máa mu, tẹ́jọ́ máa máa ṣe méjì méjì bí ẹyẹ ilé. Láti ìparí September lọ sí ìlàjì October, Venus nílé Virgo máa jẹ́ kí ọ̀rọ̀ ìfẹ́ máa sùn lára ẹni tó jẹ́ Pisces. Àwọn olólùfẹ́ wọn ló máa máa by force wọn, ṣùgbọ́n kò ní jẹ́ nǹkan tó máa tẹ́ wọn lọ́rùn.
Planet Mars ló máa wá jí wọn dìde pé kán súnmọ́ olólùfẹ́ wọn, kán gbọ́ ara wọn yé nínú love. Ní ìparí October, ohun tẹ́ lọ wá níta ó wà nílé fún yín. Ìwà tí ò dáa, ẹ pààrọ̀ ẹ̀ kí ìrìn àjò ìfẹ́ kó lè lọ déédéé fún yín. Láti ìparí November lọ sí December 2 ló dùn jù fún Pisces nínú ìrìn àjò ìfẹ́, nítorí Venus nílé Scorpio wá connect mọ́ Saturn àti Neptune nílé Pisces, lọ connect mọ́ Jupiter nílé Cancer. Aspect yìí máa jẹ́ kí àsopọ̀ ìfẹ́ràn máa wá sọ́kàn Pisces. Àwọn ìyàwó àtọkọ máa gbọ́ ara wọn yé dáadáa, tán máa súnmọ́ ara wọn bí pé ẹni tán ti lock. Bẹ́ẹ̀ náà ni ìgbéyàwó ṣíṣe á máa tètè wá sọ́kàn àwọn tó jẹ́ single. Ẹ gbìyànjú kẹ́ control ìrìn àjò ìfẹ́ yẹn nínú oṣù December yẹn, nítorí Venus tó wọlé sílé Sagittarius á máa ti Pisces láti máa ro nǹkan ńláńlá sínú ìrìn àjò ìfẹ́. Tí Pisces bá wá rí wípé ìrìn àjò yẹn ó ti ń tẹ̀ ó mọ́lẹ̀ jù, á máa fẹ́ wá fi inú bò fún ẹnì kejì ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ finú hàn ẹnì kejì yín kí ìrìn àjò yẹn kó lè continue láti máa dùn dáadáa tí ọdún yẹn máa fi parí. Bí ìrìn àjò ìfẹ́ nípa Pisces lọ́dún 2025 bó ṣe lọ nìyẹn. Ìrìn àjò tó wà òkè ni. Àwọn àkíyèsí díẹ̀díẹ̀ tó wà ń bẹ̀, èèyàn máa rántí àwọn time yẹn kíyàn máa yẹ fún àwọn àkíyèsí yẹn tí ìrìn àjò ìfẹ́ yẹn máa fi lọ déédéé. Níbí báyìí, a máa sọ̀rọ̀ nípa ibi iṣẹ́ àti ibi owó fún ẹni tó jẹ́ Pisces lọ́dún 2025 yẹn. Nínú oṣù January àti February, Pisces gbọ́dọ̀ dé nut àpò rẹ̀ dáadáa. Ẹ gbọ́dọ̀ ṣọ́ ibi tẹ́ ẹ fẹ́ náwó sí kẹ́ ẹ tó kó jáde lápò. Gbogbo ìnáwó yín, ẹ máa to àwọn ìnáwó yẹn. Èyí tó bá ṣe kókó òun ni kẹ́ ẹ ṣe, èyí tí ò bá jẹ́ pàtàkì kan, ẹ má ṣe. Lásìkò yìí, kẹ́ ẹ tó kọ iṣẹ́ tẹ̀ ń ṣe sílẹ̀ kẹ́ lọ mú iṣẹ́ míì, ẹ gbọ́dọ̀ ronú sí dáadáa kó má lọ jẹ́ wípé àǹfààní ọjọ́ kan àbí àǹfààní ọ̀sẹ̀ kan, àǹfààní oṣù kan lẹ máa tẹ̀lé tẹ máa fi kọ iṣẹ́ tẹ máa ṣe fún odidi ọdún kan yẹn, tẹ máa kọ iṣẹ́ yẹn lẹ̀ tó máa wá affect èèyàn padà. Nítorí iṣẹ́ tẹ̀ ń ṣe nísìn, iṣẹ́ tó máa padà wá wúlò fún èèyàn ni, ṣùgbọ́n àsìkò yìí á dàbí pé iṣẹ́ yẹn kò bá èèyàn mú rárá. Nínú oṣù March àti April, ibi iṣẹ́ àti owó máa bẹ̀rẹ̀ sí ní lọ déédéé, ṣùgbọ́n ẹ máa gbìyànjú láti ya timetable fún àwọn iṣẹ́ tẹ́ gbé kalẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ààyè ò ní wá gbà yín láti ṣe gbogbo iṣẹ́ tẹ́ gbé síwájú. Láti oṣù May lọ sí August, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ àṣeyọrí, Pisces náà máa nẹ́nu láti bá àwọn èèyàn sọ, nítorí àǹfààní pọ̀ gan ní time yẹn. Ẹ ṣílẹ̀kùn fún oore kóore wọlé, nítorí ibi iṣẹ́ á máa lọ déédéé pẹ̀lú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ ọ̀gá fún Pisces ní ibi iṣẹ́, wọ́n á gbọ́ ara wọn yé dáadáa. Bẹ́ẹ̀ náà ni owó á máa wọlé bí wọ́n ṣe fẹ́ sí. Ó kàn jẹ́ pé èèyàn kì í take risk ní time tí Jupiter bá wà nílé Cancer. Nítorí ẹ̀, iṣẹ́ tí ẹ ṣe rí, iṣẹ́ tó jẹ́ pé tíyàn ò bá múra, ó máa padà fi owó ńláńlá jóná fún èèyàn. Ẹ máa yà fún irú iṣẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ má lọ náwó ńláńlá sínú family ní time yẹn, nítorí ní time yẹn á máa ṣe yín wípé gbogbo nǹkan tó bá jọ mọ́ problem tó wà nínú family, ẹ máa ṣe àtúnṣe gbogbo ẹ̀ kán lè mọ̀ pé ẹ tó bẹ́ẹ̀. Jupiter ló máa tìyàn ní time yẹn. Tíyàn ò bá mọ̀, èèyàn á lọ waste owó ńlá dànù. Nínú oṣù August àti September, èèyàn àbí nǹkan àbí ìṣẹ̀lẹ̀ á fẹ́ máa dá iṣẹ́ dúró fún ẹni tó jẹ́ Pisces, nítorí Uranus ó máa wá ṣe àlejò Gemini ní time yẹn kó tó padà sílé Taurus. Ó máa ti Pisces láti gbé iṣẹ́ púpọ̀ kalẹ̀. Ó lè wá jẹ́ àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ náà máa sọ pé ọ̀n ní iṣẹ́ ṣe níbẹ̀ mọ́, àbí kí àwọn fúnra kan kó iṣẹ́ púpọ̀ jọ tí kò ní wá sí owó tíyàn máa fi parí àwọn iṣẹ́ yẹn. Pisces máa wá fi project púpọ̀ kalẹ̀, apá ò ní wá ká àwọn project yẹn, owó tíyàn máa fi ṣe àtúnṣe wọn kò ní wá tó. Púpọ̀ nínú wọn máa takú sójú ọ̀nà tí èèyàn ní wá rí ṣe délẹ̀. Láti ìparí September tí Mars máa wọlé sílé Scorpio, máa wá connect mọ́ Saturn nílé Pisces gangan, á tún lọ connect mọ́ Jupiter nílé Cancer. Àsìkò yìí la máa sọ pé òun ló dùn jù nínú ọdún náà fún ẹni tó jẹ́ Pisces, nítorí ibi iṣẹ́ á máa lọ déédéé, owó á máa wọlé ju bí èèyàn ṣe lérò lọ. Fàájì ní Pisces wà ní time yẹn. Ohun tó dùn jù náà ló máa ń fa ìtọ̀ ṣúgà. Láti ìlàjì November lọ sí December, ẹ má torí pé iṣẹ́ ń lọ déédéé kẹ́ wá fẹjú iṣẹ́ tẹ̀ ń ṣe, nítorí Mars nílé Sagittarius á máa ti Pisces láti fẹjú project tó ń ṣe, á ti gbé project púpọ̀ kalẹ̀.
Apá kò ní wá ká gbogbo project yẹn, bẹ́ẹ̀ náà ni kò ní wá sí time láti mójútó gbogbo wọn. Púpọ̀ nínú wọn máa wá jóná dànù, nǹkan tí ò dání. Bẹ́ẹ̀ náà ni èèyàn máa ṣọ́ra ẹ̀ kí èèyàn má lọ náwó púpọ̀ sínú fàájì. Èmi mọ̀ ṣé èmi náà ni mo fẹ́ jẹ, ó dá lóòótọ́, ṣùgbọ́n ẹ rántí kẹ́ jẹ àjẹṣẹ́kù kí fàájì kó má lọ gbé owó ńláńlá lọ. Bí ọdún 2025 náà ṣe lọ fún Pisces nípa ibi iṣẹ́ àti owó nìyẹn. Ọdún tó wà òkè ni. So ẹni tó bá gbàgbé ààrẹ, òun lè sọ pé òun ò rí nǹkan mú. Ẹni tó bá rántí ààrẹ pẹ̀lú ìgbìyànjú àti ìtẹpámọ́ṣẹ́, ó máa rí nǹkan púpọ̀ mú nínú ọdún náà. Nípa àlàáfíà ara fún Pisces ní ọdún 2025 yìí, a ò ní nǹkan púpọ̀ tá a fẹ́ ṣàlàyé níbí, nítorí kò sí àìsàn àbí àárẹ̀ olójijì kan tó máa wọlé tọ̀ Pisces láì jẹ́ pé ó ti ń rí àpẹẹrẹ tipẹ́tipẹ́. Láìka nǹkan kú ti Pisces, láì tètè dìde sí nǹkan ló máa wá fà á tí Pisces kankan nínú wọn máa wá sọ pé àwọn ti ṣe àìsàn àbí àwọn ti rí àárẹ̀ nínú ọdún náà. Nítorí ẹ̀, tẹ́nìkan bá notice orí fífọ́ ni o, inú ni o, ara ríro ni o, kí èèyàn tètè dìde sí lásìkò kó ṣe àtúnṣe ẹ̀ tí ara máa fi wà yékéyéké tí ọdún yẹn máa fi parí. Láti January lọ sí June fún Pisces nípa ara, àkíyèsí tẹ́ máa ṣe ni pé ẹran bíbọ̀ jíjẹ tí kìí ṣe pé wọ́n dín ẹran náà, ẹ máa yà fún nǹkan yẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, á máa wá jẹ́ kí ara èèyàn máa wá wíwo, ooru á máa wá múyàn láti inú tó máa fa jẹ̀díjẹ̀dí, àti pé á ṣílẹ̀kùn fún oríṣiríṣi àìsàn tó máa wọlé tọ̀ ẹni tó jẹ́ Pisces. Nítorí ẹ̀, ẹran tí wọ́n dín, tí wọ́n yan, tó jẹ́ pé wọ́n kàn bọ ẹran yẹn lásán ni, kò wà òkè fún Pisces láti jẹ ní time yẹn. Àwọn àǹfààní tí ẹran náà máa ṣe fún ara tẹ́lẹ̀, tẹ́ bá ti ń jẹ ẹyin, ẹja, soya beans, àwọn yẹn náà wọ́n máa ṣe àǹfààní yẹn tí àwọn ò ní padà ṣe àkóbá kankan fún ara. Lásìkò náà, tẹ́ bá ti ń jẹun, ẹ try kẹ́ ẹ máa momi púpọ̀. Tẹ́ bá ti ń tọ ìtọ̀ púpọ̀, ara máa fúyẹ́ tó máa jẹ́ àǹfààní fún ara. Ohun tí ara ń fẹ́ ní time yẹn nìyẹn. Láti June lọ sí ìparí ọdún náà, Jupiter nílé Cancer ti sọ pé òun ti wà pẹ̀lú Pisces, pé kò ní sí àárẹ̀ kankan àbí àìsàn tó máa ṣe Pisces ní time yẹn. Ó kàn jẹ́ pé ní August, September, October, Uranus nílé Gemini lọ connect mọ́ Saturn nílé Pisces, á máa jẹ́ kí energy ẹ̀ máa high sí lára ẹni tó jẹ́ Pisces ní time yẹn. Fóònù títẹ̀ púpọ̀, laptop títẹ̀ púpọ̀ àbí tẹlifíṣàn wíwò púpọ̀ kò wá òkè. Kò dáa kíyàn máa wo screen púpọ̀ ní time yẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, á máa wá fa ojú ríro, ojú á máa ro èèyàn. Bẹ́ẹ̀ náà ni iná tá tàn sílé náà, time míì a máa rí pé iná ẹ̀ ó ti wá full jù tó máa máa affect wa. Pisces máa gbìyànjú ní time yẹn láti jìnnà sí ohun tó máa jáyàn láyà, bóyá ibi tí ariwo pọ̀ sí ni o àbí ringtone tá a fi sórí fóònù, tó bá yẹ pé orin tó lè pariwo ni tó máa máa já èèyàn láyà, kò wá òkè fún ara náà ní time yẹn. Ẹ máa gbìyànjú láti máa control ìkanra tó bá fẹ́ wáyé. Nítorí ẹ̀, ojú oorun á máa máa kun Pisces ní time yẹn. Ó máa gbìyànjú láti wáyè àti sùn púpọ̀ nínú ojú oorun náà kí ìkanra ẹ kó má lọ di ìkanra ńlá. Ojú oorun sísùn òun ló máa jẹ́ kí ìkanra ẹ máa lọ. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ò níṣẹ́ tó ń ṣe tó ń làágùn, ó máa try láti máa ṣe sport tó máa làágùn tí ara máa fi fúyẹ́, òun ló máa wà òkè fún ara. Ẹ máa gbìyànjú láti jìnnà sí ohun tó jọmọ́ alcohol àbí tábà. Ẹ jìnnà sí oúnjẹ tó máa jẹ́ kí ara máa wíwo gẹ́gẹ́ bí iyán jíjẹ púpọ̀ àbí àmàlà jíjẹ, fùfú, ẹ̀bà, túwó. Àwọn nǹkan yẹn tẹ́ bá ti ń jẹ púpọ̀, ara máa máa wíwo, ó máa wá fa àìsàn. Gbogbo nǹkan tẹ́ nílò láti mọ̀ nípa ara fún Pisces ní ọdún 2025 òun nìyẹn. Nípa social relationship fún Pisces ní 2025 yìí, ọdún tó wà òkè ní tí Pisces máa fi jáde síta, tó máa fi mọ àwọn èèyàn gidi, tó máa fi ní àwọn connection ńláńlá. Kò sáàyè fún Pisces láti súnmọ́ ibi tí ọ̀pọ̀ èèyàn wà, ibi tí wọn ò ní padà gbọ́ ara wọn yé àbí ibi tí kò ní sí àǹfààní kankan tó máa jáde níbẹ̀. Kò sáàyè fún Pisces nínú ọdún yẹn láti ṣe irú ìrìn àjò bẹ́ẹ̀. Ó pè wọ́n kí wọ́n wà pẹ̀lú èèyàn mẹ́ta sí mẹ́rin tó máa gbọ́ ara wọn yé, tó máa jẹ́ ìlọsíwájú fún wọn ní ibi iṣẹ́ àti níbi social relationship.
Tí Pisces bá fẹ́ ìlọsíwájú fún ìgbésí ayé ẹ̀ nípa ibi iṣẹ́ ni o àti nínú gbogbo nǹkan, ó máa gbà láti jáde sí ìta pàdé àwọn èèyàn ńláńlá, torí àwọn èèyàn wà ń ta, àǹfààní wà fún láti pàdé àwọn èèyàn ńláńlá. Ẹni tó bá ti ara ẹ̀ mọ́lé, òun nìkan ló máa sọ pé òun ò rí connection ní nínú ọdún náà. But ẹni tó jáde síta máa connect ara ẹ̀ mọ́ àwọn èèyàn ńláńlá, àwọn tó jẹ́ pé wọ́n máa gbọ́ ara wọn yé, tó máa rí àǹfààní gbà níbẹ̀, àwọn tó máa fawọ́ èèyàn sókè, àwọn tó máa tọ́ èèyàn sọ́nà tí èèyàn máa fi dé ibi gíga, ó wà nínú ọdún náà fún ẹni tó yẹ Pisces. Gẹ́gẹ́ bí ìràwọ̀ tó ní intuition, tó ní empathy, wọ́n máa lo ẹ̀mí wọn láti máa fi fa èèyàn gidi wá sọ́dọ̀ ara wọn, tó máa fi jìnnà sí àwọn tí wọ́n ṣe dáadáa. Bẹ́ẹ̀ náà ni ìwà rere tán ní, wọ́n á ṣó ìwà rere yẹn, ohun tó máa fà tí ọ̀pọ̀ èèyàn á like máa súnmọ́ wọn, tí ìrìn àjò wọn máa fi lọ déédéé láàrin social relationship. Pisces máa like ní time yẹn láti súnmọ́ àwọn ẹgbẹ́ tó máa jọmọ́ nǹkan tó like, gẹ́gẹ́ bí music àbí treatment, àwọn tó ń ṣiṣẹ́ nípa ewé àtegbò àbí àwọn nípa artist. Àwọn nǹkan tó wà lára Pisces, àwọn nǹkan yẹn ó máa dìde nínú ọdún náà, tó yẹ pé tán bá ti rí nǹkan níbì kan, wọ́n á gbìyànjú láti máa súnmọ́ ẹnìyẹn tó máa fi gba ìmọ̀ kún ìmọ̀. Ọdún Pisces ní ọdún yìí nínú social relationship láti fi ní ìlọsíwájú nínú social relationship. Nípa family relationship fún Pisces ní ọdún 2025, ìrìn àjò tó wà òkè gan ni. Pisces fẹ́ lo làákàyè, ó fẹ́ lo ìmọ̀ ẹ̀ láti fi ṣe àtúnṣe nǹkan púpọ̀ nínú family ní 2025 yẹn. Ó máa jẹ́ gẹ́gẹ́ bí òpómúléró nínú family náà, tó jẹ́ pé family member, ìyàwó wọn, ọmọ wọn, àbúrò wọn, gbogbo èèyàn náà máa fi mọ̀ pé lágbájá ó try fún wa nínú 2025 yẹn. Ẹ má jẹ́ kí generosity yẹn kó pọ̀ jù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àánú tí Pisces máa ń ṣe kọjá yìí, ó máa wá fà á tó jẹ́ pé àtúnṣe tó máa wà nínú family yẹn ó máa pọ̀ jù. Tíyàn bá wá sọ pé ẹ̀kan náà ló máa ṣe gbogbo ẹ̀, èèyàn máa wá kó gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ ká fi ṣe àtúnṣe family, tí kò ní wá sí owó tíyàn máa fi gbé project ẹ̀ dìde àbí owó tíyàn máa fi ṣe àtúnṣe ara ẹ̀ gangan. Ẹ gbìyànjú kẹ́ máa fi limit sílẹ̀ fún àtúnṣe family tẹ́ ń ṣe. Tẹ́ ẹ bá ṣe díẹ̀, ẹ tún padà sí ọ̀dọ̀ ara yín nípa project yín àti nípa àlàáfíà ara yín gangan, kẹ́ máa ṣe àtúnṣe ní ẹ̀ ń bẹ̀ kó tó di pé ẹ tún padà sínú family. Èyí tẹ̀yin ṣe tí kò jọ yín lójú, ó ti ń jọ family lójú tipẹ́ pé ẹ ti try fún àwọn gan. So sùúrù ni èèyàn máa fi ṣe. Bí ọdún náà ṣe lọ fún Pisces nípa family nìyẹn. Ọdún 2025 yìí, ọdún tó wà òkè fún Pisces ni láti ní ìlọsíwájú nínú gbogbo nǹkan tí kìí ṣe pé ọ̀nà kan ṣo ni. But ọ̀fẹ́ ni aburú máa ń wọlé, agídí nìyàn máa fi ń fa oore wọlé. Ẹni tó bá jókòó tó máa sọ pé ó ní ọdún yẹn wà òkè fún Pisces, títí ọdún yẹn máa fi dé end, òun lè máa rí nǹkan kan mú nínú ẹ̀. But ẹni tó bá múra sí ara ẹ̀ pẹ̀lú ìgbìyànjú, láì jókòó, láì sùn sára, òun máa gain nǹkan púpọ̀ nínú ọdún náà. Bẹ́ẹ̀ náà ni títí fi wọnú 2026 tó ń bọ̀. Ẹ má gbàgbé láti share fídíò yìí sí àwọn ọ̀rẹ́ yín. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.